Àbíyè o.
Venus producer, Keys.
I am unstoppable. I am unstoppable. I am unstoppable. Ṣóun lolúwa sọ, a ò lè dá mi dúró. Yé nínú ògo. I am unstoppable. Ṣóun lolúwa sọ.
I am unstoppable. I am unstoppable. I am unstoppable. Ṣóun lolúwa sọ. A ò lè dá mi dúró. Yeah, nínú ògo. I am unstoppable. Ṣóun lolúwa sọ.
I am unstoppable. I am unstoppable. I am unstoppable. Ṣóun lolúwa sọ, a ò lè dá mi dúró. Yé nínú ògo. I am unstoppable. Ṣóun lolúwa sọ.
I am unstoppable. I am unstoppable. I am unstoppable. Ṣóun lolúwa sọ. A ò lè dá mi dúró. Yeah, nínú ògo. I am unstoppable. Ṣóun lolúwa sọ.
I am unstoppable. A ò lè dá mi dúró o, torí igi t'Olúwa gbìn, ṣóun ni mo jẹ́. A ò lè dá mi dúró, yé nínú ògo. I am unstoppable. Ṣóun lolúwa sọ.
I am unstoppable. I am unstoppable. I am unstoppable. Ṣóun lolúwa sọ. A ò lè dá mi dúró. Yeah, nínú ògo. I am unstoppable. Ṣóun lolúwa sọ.
Ìgbàgbọ́ sọ tirẹ̀ wípé I am unstoppable. A ò lè dá ọ dúró o. Nínú ògo, ayé tó dúró kó bẹ̀rẹ̀ sí ní máa rìn. Ayé tó ń rìn, ó yá ẹ máa sáré. A ò lè dá ọ dúró, yé nínú ògo. I am unstoppable. Ṣóun lolúwa sọ.
I am unstoppable. I am unstoppable. I am unstoppable. Ṣóun lolúwa sọ. A ò lè dá mi dúró. Yeah, nínú ògo. I am unstoppable. Ṣóun lolúwa sọ.
I am unstoppable.
I am unstoppable.
Lórúkọ Olúwa.
I am unstoppable.
A ò lè dá mi dúró.
I am unstoppable.
Lórúkọ Olúwa.
I am unstoppable.
Bàbá ti bá mi sọ̀rọ̀ wípé
I am unstoppable.
lórúkọ Olúwa.
I am unstoppable.
Ọlọ́run bàbá bíyè
I am unstoppable.
ló fi mí lọ́kàn balẹ̀.
I am unstoppable.
Torí mo látìlẹ́yìn.
I am unstoppable.
Ra.
I am unstoppable.
A ò lè dá mi dúró.
I am unstoppable.
I am unstoppable.
I am unstoppable.
I am unstoppable. I am unstoppable. I am unstoppable. Ṣóun lolúwa sọ, a ò lè dá mi dúró, yé nínú ògo. Orúkọ mi ni Tóyìn Àkàndé Àbíyè. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ẹdẹ. A bí mi ní ilé Kúsí. Mo jẹ́ ọmọ ọmọ fún bàbá wa Samsoni Ọládèjì Àkàndé tìlú Ẹdẹ kan náà. Mo fẹ́ sọ nípa Unstoppable Concert, eléyìí tó jẹ́ ohun tá à ń ṣe lọ́dọọdún láti gbé orúkọ Ọlọ́run ga. Ó tún jẹ́ àyájọ́ ọjọ́ tá a bí mi. Olúwa fún wa ní ìmísí yẹn láti máa ṣe lọ́dọọdún, káwọn èèyàn kan lè péjọ láti máa yin òun, láti gbé orúkọ Ọlọ́run ga, Ọlọ́run bàbá Àbíyè, láti máa gbé orúkọ rẹ̀ ga, torí pé ìpè ẹ̀ ń fọhùn síbẹ̀. Ó yá, fìgbàgbọ́ sọ tirẹ̀ wípé I am unstoppable, a ò lè dá mi dúró. Yé nínú ògo, ayé tó dúró kó bẹ̀rẹ̀ sí ní máa rìn. Yé ayé tó rìn, ó yá, ẹ máa sáré, a ò lè dá mi dúró. Yé nínú ògo, I am unstoppable, ṣóhun lolúwa sọ. I am unstoppable. Mi ò ṣe dá dúró. Olúwa ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run bàbá mi ni.
Èmi mọ̀ ọ́ lóore, èmi mọ̀ ọ́ lóore, èmi mọ̀ ọ́ lóore, èmi mọ̀ ọ́ lóore. Ẹni tí kò mọ̀ ọ́ lání kí ló ṣe o. Èmi mọ̀ ọ́ níbi ó bá yé mi dé, èmi mọ̀ ọ́ lóore, èmi mọ̀ ọ́ lóore, èmi mọ̀ ọ́ lóore, èmi mọ̀ ọ́ lóore. Ẹni tí ò mọ̀ ọ́ lání kí ló ṣe o. Èmi mọ̀ ọ́ lóore. Olùtọ́jú mi, ó kú iṣẹ́ mi látinú oyún 10 títí dọjọ́ òní. Ọlọ́run lórí àyànmọ́, mo máa gbé ọ̀gá nígbà tí ìjì ayé dé, ó máa jẹ́ ó gbé mi lọ. Ẹni tí kò mọ̀ ọ́ lání kí ló ṣe o. Olúwa, èmi mọ̀ ọ́ lọ sọmọ lóore o, èmi mọ̀ ọ́ lóore, èmi mọ̀ ọ́ lóore, èmi mọ̀ ọ́ lóore, èmi mọ̀ ọ́ lóore. Ẹni tí kò mọ̀ ọ́ lání kí ló ṣe o.
Dúró mi, ẹ ṣé o. Arúgbó ọjọ́ tó ń tọ́jú mi. Gbanigbani nígbà tójú ogun lé. Ah! Olùdúró mi, ẹ ṣé o. Olùdúró mi, ẹ ṣé o. Ah! Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrègùn. Olùdúró mi, ẹ ṣé, ṣó ń dúró fún ayé rẹ̀. Abiyamọ lọ́jọ́ ogun ni ẹ ṣé o. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣìrègùn. Olùdúró mi, ẹ ṣé o. We bring a sacrifice of praise into the house of the Lord. We bring a sacrifice of praise into the house of the Lord as we offer unto thee a sacrifice of thanksgiving. As we offer unto thee a sacrifice of praise. There's no one, there's no one like Jesus. There's no one, there's no one like him. There's no one, there's no one like Jesus. There's no one, there's no one like him. No one like him. There's no one, there's no one at all. There's no one like him. There's no one, there's no one like Jesus. There's no one, there's no one like. Oh yeah, Jehovah, I waka waka, no one, no one. I search him, search him, no one, no one. I turn around, no one, no one. There's no one, there's no one like him. Amen. Ọba tó pa ọ̀tá lẹ́nu mọ́ fún wọn, bàbá ṣe àwọn yìnyín o, bàbá ṣe o. Ọba tó pa ọ̀tá lẹ́nu mọ́ fún wọn, bàbá ṣe o, àwọn yìnyín o, bàbá. Ọba tó pa ọ̀tá lẹ́nu mọ́. Hey, oh, bàbá. Ọba tó pa ọ̀tá lẹ́nu mọ́ fún wa. Àwọn yìnyín o. Amen. Yes, I know he lives. I got the sweetness in my heart, Jesus lives. Oh, standing on the right side, looking up above, and I know that he lives. I know he lives. Yes, I know he lives. I got the sweetness in my heart, Jesus lives. Standing on the right side, looking up above, and I know that. Ah, yes, I know he lives. I have the sweetness in my heart, Jesus lives. Standing on the right side, looking up above, and I know Jesus lives. I know he lives. Yeah. Sweetness in my heart, yes. Yeah. Standing on the right Rere yìí kàn mí o, kí ló wí ibi? Ṣé ọ̀rọ̀ Olúwa o, àbẹ́ ọ̀rọ̀ Olúwa o? Ẹ sọ̀rọ̀ máyẹ̀, ẹ sọ̀rọ̀ máyẹ̀, ṣé ọ̀rọ̀ Olúwa o? Ọlọ́run bàbá àbíyè síbẹ̀síbẹ̀. Ṣé ọ̀rọ̀ Olúwa o? Ah, ṣé ọ̀rọ̀ Olúwa o? Nínú ayé Olúwa Tóyìn, ṣé ọ̀rọ̀ Olúwa o? Nínú ayé Olúwa Tókì, abẹ́ ọ̀rọ̀ Olúwa o? Asọ̀rọ̀ máyẹ̀, asọ̀rọ̀ máyẹ̀, ṣé ọ̀rọ̀. Amen. Ìpè yìí o, ẹ lè kú o, ṣé ní májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ lè kú. Ẹ lè kú o, ṣé ní májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìpè Olúwatóyìn Àkàndé Ẹ̀dẹ́. Ìpè ọmọ bàbá àbíyè. Ìpè lórí májẹ̀mú tó dájú. Májẹ̀mú CAC. Májẹ̀mú 1944. Àṣẹ ni májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹ. Ìpè yìí o, ẹ lè kú o, ṣé ni májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
I am unstoppable. Ṣóun lolúwa sọ.
Ọkàn mi yọ nínú Olúwa, torí ó jẹ́ iye fún mi. Òun rẹ̀ dùn púpọ̀ láti gbọ́, adùn ní láti rojú rẹ̀. Èmi yọ nínú rẹ̀. Èmi yọ nínú rẹ̀. Gbàgbọ́ ló fà á yọkùn ọkàn mi, torí èmi yọ nínú rẹ̀. Kò sí ìfẹ́ tó sì wá mi kiri, gbà tí mo rìn jìnnà ságbó. Kò gbé mi wá sílé lápá rẹ̀. Níbi tí bàbá tuntun wá, èmi yọ̀ nínú rẹ̀, èmi yọ̀ nínú rẹ̀. Gbàgbọ́ ló fà á jọkun ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀. Ire àtànú rẹ̀ yí mi ká. Èrò fẹ́rẹ̀ sọ bí odò. Ẹ̀mí rẹ̀ tọ́ ó sì ń ṣe sóònù. Ó bá mi lọ síbikíbi. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbàgbọ́ ló fà á jọkun ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀.
Ìjó. A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ó yá, màmí, màmí, màmí. Kábíyèsí ológo dídán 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 dídán. Ọ̀gángán ojú àwọn àgbààgbà 24. Ọlọ́run bàbá àbíyè lọ́dọ̀. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Yé olórí ogun ọ̀run o, hallelujah. Ẹ sọ̀rọ̀ sókè. Àpáta bára. Ṣoṣo orí abẹ́rẹ́ tí ò ṣe é gbẹ̀mí fóṣù àtàjẹ́.
Olórí ogun ọ̀run o, hallelujah.
Yes. Wọ́n sọ wípé ẹgbẹ́ lẹ́yìn kìlà bá máa wí gbélé díẹ̀. Báyìí la ṣe máa kọ́ kìlà bá máa wí. Kìlà bá máa sọ mọ́mì kìlà bá máa wí. Kìlà bá máa sọ ẹgbọ́n tí Jésù kò bá gbògbó kìlà bá máa wí. Kìlà bá máa wí o.
Làbá máa wí, kí làbá máa sọ?
Oh my God.
Kí làbá máa wí?
Àwọn èèyàn yóò sọ̀rọ̀.
Kí làbá máa sọ? Bí Jésù kò bá gbogbo, kí làbá máa wí?
Adúpẹ́ lórí Olúwatóyìn, ọmọ ológo ni. Adúpẹ́ lórí mínísírì ẹ̀, Ọlọ́run ó ṣe. Kí làbá máa wí yé, kí làbá máa sọ, kí làbá máa wí, ijú ẹ̀dà, kí làbá máa sọ yé, bí Jésù kò bá gbògbó kí là kẹ́ni bá Jésù ògbógbó ni.
Làbá máa wí.
Ẹjọ́ kí là máa sọ?
Kí làbá máa sọ?
Orí ìdùbúlẹ̀ àìsàn làbá wà.
Máa wí. Kí làbá máa sọ? Bí Jésù kò bá gbogbo, kí làbá máa wí?
Ó ní ẹ kò lè fọ́ bá ológo jùlọ. Ẹ̀kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Oh my God! Ẹ wò lè fọ́ bá ológo jùlọ. Ẹ̀kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Aláàbò aláàbò wà ní à ìgbà ní gbogbo ni wọ́n.
Tẹ́lẹ̀
Yes. Ó yá sọ wípé ìjọ kì í bàjọ́ fún bàbá.
Ọ̀rọ̀ kí n padà fún bàbá.
Ẹlòmíì kan ń wòran ni o. Ó rà ṣe mí gbọ́gbọ́. Hallelujah. Yeah. Tó bá mọ̀ ọ̀rẹ́ Ọlọ́run o. Tó bá mọ̀ ọ̀rẹ́ Ọlọ́run o. Tú kẹ̀kẹ́ yìí tó sílẹ̀. Ọ̀rẹ́
Ọlọ́run, orí Ọlọ́run, tú kẹ̀kẹ́ yìí tó sílẹ̀ ó yá.
Ọlọ́run. Kò sílẹ̀.
Kẹ̀kẹ́ yìí tó sílẹ̀ ó yá o.
Tó bá mọ̀ ọ̀rẹ́ Ọlọ́run o. Ẹ tọ́jú ní ibi tàṣẹ jẹ mí. Tó bá mọ̀ ọ̀rẹ́ Ọlọ́run. Tú kẹ̀kẹ́ yìí tó sílẹ̀.
Orí Ọlọ́run, orí Ọlọ́run, tú kẹ̀kẹ́ yìí tó sílẹ̀ ó yá.
Ọdún mọ́rọ́yè.
Tú kẹ̀kẹ́ yìí tó sílẹ̀ ó yá.
Tó bá mọ̀ ọ̀rẹ́ Ọlọ́run o. Tó bá mọ̀ ọ̀rẹ́ Ọlọ́run o. Tú kẹ̀kẹ́ yìí tó sílẹ̀.
Orí Ọlọ́run, orí Ọlọ́run, tú kẹ̀kẹ́ yìí tó sílẹ̀ ó yá.
Watch. Túkọ̀.
Kẹ̀kẹ́ yìí tó sílẹ̀ ó yá o.
Ó yá sọ pé Ọlọ́run mi mo sì mọ̀ pé tó gùn. Ẹ tọ́jú Barista bàbá Adéṣiyàn ọ̀rọ̀ láti mọ̀ kọ́kọ́ rí. Dábàá dákọ̀jọ kọjá nílò.
Ó yẹ sọ̀rọ̀.
Ọlọ́run mi kò sọ pé tó dà.
Ẹ tọ́jú Bàgídí Adéṣiyọ.
Ọlọ́run mi kò sọ pé tó dà.
Ọlọ́lá tí mo kọ́kọ́.
Èyí tó ti ṣe láyé mi mà ló mú mi wá.
Tóyìn Àbíyè máa gbọ́. Yé tí bàtà Amẹ́ríkà ní mò mọ́ pẹ́ tó gbọ̀ngàn. Ẹjọ́ wọlé ariwo kọ́. Tí má dé láti London máa mọ́ pẹ́ tó ga wá. Ẹ wo ní ibi tàṣó tí mọ́ pẹ́ tó ga dé. Ọdún mọ̀ ọ̀rọ̀ yèrè mo tí mọ́ pẹ́ tó ga dé. Èyí tó ṣe láyé mi ló jẹ́ kí n kú. Yé Ọlọ́run. Ẹ kí bá sọ kí yẹn mi. Ọlọ́lá tí mo kọ́kọ́ rí. Yes. Are you ready to dance? Are you ready to dance? Oh yeah, do like this, do like this. Now you know what we are going to do. Bring it down. Ariwo yẹn pọ̀. Ariwo yẹn pọ̀. Ó yá sọ yí pé ṣé ẹ ti ready? Ní kò fún ẹ láyè, ní kò fún ẹ láyè. Ó yá sọ pé dáadáadáadáa Olúwa dára sí.
Dáadáa, Olúwa dára sí mi o.
Dáadáadáadáa Olúwa dára sí mi o.
Dáadáa, Olúwa dára sí mi o.
Sọ́yìn àbíyè dáadáa Olúwa dára sí ẹ̀ náà.
Dáadáa, Olúwa dára sí mi o.
Ó sì jó dáadáa, ó jó dáadáa, ó jó dáadáa. Ó yẹ tí ṣe báyìí, bring it down. Ó yẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ fẹ́ kárí body, ṣé pé ẹ ti ready? Ẹ máa gbé body yẹn sókè torí òkú ò lè gbé ọdún mọ̀ róyè. Ó yá dáadáadáadáa Olúwa dára.
Dáadáa, Olúwa dára sí mi o.
Ìjọ ni májẹ̀mú rẹ ẹ̀ṣá. Hey! Jésù. Hallelujah. Bring it down. Hey. Ẹjọ́ wálẹ̀. Mo ṣe bí àwọn youth ló ń bẹ́ ń bí. Youth in the house, shout hallelujah.
Hallelujah.
Ọlọ́pẹ́ máa ń jó jó. Ta ló ń bá mi fídíò? Ẹ bá mi ká a sílẹ̀ dáadáa dáadáa. MC ọlọ́pẹ́ máa ń jó. Ọlọ́jọ́ ìbí máa ń jó. Ó ní lọ́jọ́
Ayọ̀ rẹ̀ ọlọ́pẹ́ máa jó.
Bàbá àgbà, bàbá àgbà, bàbá àgbà.
Bàbá àgbà, bàbá àgbà, bàbá àgbà, bàbá àgbà, bàbá àgbà, bàbá àgbà, bàbá àgbà.
Nítorí ẹ̀gbọ́n Olúwa Tóyìn, pretty baby tí mo máa lò. Àwọn ló ń ṣe make up, àwọn lọ́lọ́lá tí mo máa lò dé. Ó yá ṣá máa dá gọ̀jọ̀gọ̀jọ̀. Ó yá tọ̀tẹ̀ mọ́lẹ̀, tọ̀tẹ̀ mọ́lẹ̀, tọ̀tẹ̀ mọ́lẹ̀, tọ̀tẹ̀ mọ́lẹ̀. Ó yá tọ̀tẹ̀ mọ́lẹ̀.
Left, right, ọ̀tẹ̀ mọ́lẹ̀, left, right.
Tọ̀tẹ̀ mọ́lẹ̀.
Left, right, ọ̀tẹ̀ mọ́lẹ̀, left, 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 right.
Ó yá tọ̀tẹ̀ mọ́lẹ̀. Ó yá orí ọ̀tá wó. Ó yá tọ̀tẹ̀ mọ́lẹ̀. Tọ̀tẹ̀ mọ́lẹ̀.
Left, right, ọ̀tẹ̀ mọ́lẹ̀, left, right.
Tọ̀tẹ̀ mọ́lẹ̀.
Left, right, ọ̀tẹ̀ mọ́lẹ̀, left, right.
Ó yá ṣèwọ́n lè gbé bọ́dì f'Olúwa. Ṣèwọ́n lè gbé bọ́dì f'Olúwa. Ṣèwọ́n lè gbé bọ́dì f'Olúwa. Èmi lè
Gbé bọ́dì f'Olúwa.
Gbogbo ẹ̀yin ọmọ ìgbàlà lẹ́ máa máa kọ eléyìí pẹ̀lú ìfọ́sókè lẹ́ máa máa kọ.
Sọ pé àwájú aṣẹ́gun lọ. Àwájú aṣẹ́gun lọ. Nítorí àwa gbẹ́kẹ̀
wa lé Jésù. Àwájú aṣẹ́gun lọ.
Àjú aṣẹ́gun lọ.
Àwájú aṣẹ́gun lọ. Àwájú aṣẹ́gun lọ.
Nítorí
àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù. Àwájú aṣẹ́gun lọ.
Nítorí Tóyìn Àbíyè àti gbogbo àwọn ọmọ ológo tó ń bẹ ń bí ọdún mọ́rọ́yè yìí lè sọ mí ṣe fún mi olúwọlé ńkọ́ ẹ bá mi ní pásọ Akínyẹmí ní ibi tàṣẹ jẹmí ní wọlé wa ó yá gbogbo yìí nítorí àwọn ọmọ ológo la ṣe fẹ́ tó léyìí o ẹ bá sọ pé ìrìn àjò rẹ̀ gbà lọ.
Ìrìnàjò rẹ̀ gbà lóńdó.
Ìrìn àjò Ẹ sọ fún mi ní Peters mi.
rẹ̀ gbà lóńdó. Ìrìnàjò rẹ̀ gbà lóńdó.
Ó yá nílùú tó wà yìí o oríire.
Oríire ti sáté.
Nílùú tó wà yìí o.
Oríire rẹ̀ ti sáté.
Àwọn tó mọ̀ pé oríire àwọn sátẹ̀ Nàìjà yìí Ọlọ́run ìrìn àjò tèmi bọ́sẹ̀ super ó gba Miami, ó gba Canada sà, ó gba London, ó gba Korea, ó gba Spain, but nílùú tí mo wà yìí oríire mi ti sátẹ̀. Ó yẹ gbogbo wa yẹn lẹ́ máa pariwo ó yẹ sọ nílùú mo wà yìí o
Oríire rẹ̀ ti sáté.
Nílùú mo wà yìí.
Oríire rẹ̀ ti sáté.
Ó yá gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí.
Gbẹ̀gbẹ̀ tí gbẹ̀gbẹ̀ tí gbẹ̀gbẹ̀ tí gbẹ̀gbẹ̀ tí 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 tí gbẹ̀gbẹ̀ tí
Gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí.
Tí gbẹ̀gbẹ̀ tí
Gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí.
Tí gbẹ̀gbẹ̀ tí
Gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí.
Tí gbẹ̀gbẹ̀ tí
Ẹ tọ́jú Ẹ́sítérì.
Tí gbẹ̀gbẹ̀ tí.
Ó yá nítorí Ẹ́sítérì ọmọ májẹ̀mú, prophetess ọmọ májẹ̀mú, wòlíì Ọlọ́run aláyé ojúbà májẹ̀mú ẹ jẹ́ ká kọ yí pé ó special number lélẹ́yìí mọ́mì special dedication ó máa sọ yí pé yé obìnrin pọ̀ tó díje Ẹ́sítérì lọ́ba kọ́kọ́ mu èmi ni màá kọ́kọ́ jẹ́rìí
Ságbára Olúwa.
Obìnrin pọ̀ tó díje Ẹ́sítérì lọ́ba kọ́kọ́ mu.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa.
Ẹ jọ sà, èmi máa kọ́ o, èmi ò ń tijú o. Bọ̀ ó ní bá a ṣe máa kọ́. Tí má ní àánú lórí gbà ọmọ Jésù yìí. Ó mò ń bọ̀, ẹjọ́ wálẹ̀ ní kíni kíni kíni. Mò ń bọ̀, ẹjọ́ orí yóò fà pọ̀ o. Kí ló dé? Àánú lórí gbà ọmọ Jésù yìí. Ọmọ Jésù. Àánú lórí gbà.
Ọmọ Jésù ni.
Àánú lórí gbà.
Ọmọ Jésù ni.
Ọmọ Jésù tí mo mọ̀.
Ọmọ Jésù ni.
Yé nìkan máa yọ́nú sí mi. Wo ẹnìkan máa yọ́nú sí mi. Ṣàwé kan máa yọ́nú sí ẹ. Ẹjọ́ wálẹ̀ torí Ọlọ́run ọba. Ẹjẹ́ ń gbọ́ràn nìkan máa yọ́nú sí ẹ. Ẹ sọ wípé ẹ máa yọ́nú sí mi. Ẹni tó bá yọ́nú sí mi. Sà ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú ni ó máa rí.
Ọlọ́run ọba.
Ó yá sọ pé ọ̀gbẹ́jọ́ Jésù ló dẹ̀dá pẹ̀ farabalẹ̀ jíjó. Ó ní Jésù mi o, yé ìwọ ló lógo dídá, yé ìwọ ló lógo yé ìwọ ló lógo jùlọ.
Mímọ́.
Jésù mi o, Jésù mi o, yé ìwọ ló lógo dídá, ìwọ ló lógo jùlọ, ìwọ ló lógo
Jùlọ.
Ẹ máa yọ́nú.
Sí mi ṣe ẹ ṣe. Bọ́sẹ̀ Super, ẹ sọ wípé ó ń gbá lára ẹ. Thank you so much.
Ẹ jẹ́ ká máa fèyí ṣe lọ. Tí mo bá ti ní ká ẹgbọ̀n jìgìjìgì, ẹni tó bá wù ẹ́ jẹ́ ó jókòó ló mọ̀. Nígbà tí bàbá bá dìde, ìwọ jókòó, àánú ẹ ṣe mí. Àìsàn fẹ́ bọ́lẹ̀, ìwòsàn fẹ́ wọlé. Tí má ti ní ẹgbọ̀n jìgìjìgì, àwọn sà Pásítọ̀ Adé Akínyẹmí, àwọn áńgẹ́lì àwọn dádì mi ń sà, wọ́n á máa ṣa ìlẹ́mìí gígùn, wọ́n á máa ṣa ẹ̀mí kúkúrú, wọ́n á lọ kó jóná. Àwọn nǹkan kan tẹ́mi ò fẹ́ nínú ara mi, èmi ò ní gbé lọ Ìbàdàn. Ó yá ju rẹ̀ sọ́pẹ̀ sọ́pẹ̀ já bọ́ọ̀lẹ̀. Okay, are you ready? Tí n bá ti ní gbọ̀n jìgìjìgì, ó yá gbọ̀n jìgìjìgì. Yé ikú sá lọ lọ́dọ̀ mi.
Mo bára jìgì ikú sá lọ.
Ikú sá lọ lọ́dọ̀ mi.
Mo bára jìgì ikú sá lọ.
Ikú sá lọ lọ́dọ̀ mi.
Mo bára jìgì ikú sá lọ.
Ikú sá lọ lọ́dọ̀ mi.
Mo bára jìgì ikú sá lọ.
Ikú sá lọ lọ́dọ̀ mi.
Mo bára jìgì ikú sá lọ.
Mo bá jìgì ikú sá lọ.
Mo bára jìgì ikú sá lọ.
Ikú sá lọ lọ́dọ̀ mi.
Mo bára jìgì ikú sá lọ.
Ikú sá lọ lọ́dọ̀ mi.
Mo bára jìgì ikú sá lọ.
I am unstoppable. Ṣóun lolúwa sọ.
Ó ní orin kan tí a máa ń kọ tí a bá fẹ́ ṣe Sunday school. Ẹ change key yẹn. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run mi ti là fún ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀hẹ́n. Ẹ̀mí ọ̀run òun lolùkọ́ mi nílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi lónìí. Kọ́ mi, kọ́ mi, kọ́ mi Jésù. Kí n mọ̀ fẹ́ rẹ. Ok. Kí n ṣe fẹ́ rẹ. Ẹ̀hẹ̀. Ẹ̀yẹ mi, kọ́ mi kí mi lè. Ok, eléyìí kan, ẹ dúró, eléyìí kan. Sunday school ni mo fẹ́. Ah! Láti gbọ́ ìjésù olùkọ́. Bring it down, bring it down. Ó ní orin yìí tá a bá fẹ́ gba ọrẹ, máa jẹ́ kọ́wọ́ mi ó kàn sálẹ̀ àrùn. Ìbà ìgẹ̀ ìgà ìgẹ̀ ìgà. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Orin wo lẹ lè mọ̀nà o? Olórin táwọn kọ onírúurú kẹjọ. Ẹ bá wa yìn Olúwa. Ẹ bá wa yìn o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀. Ẹ bá wa gbéga, ẹ bá wa gbéga. Ẹ bá wa gbéga o. Ẹni bá mọ̀rẹ́ Jésù kò bá wa gẹ̀. Okay, listen. Ó ní pàtì yìí. Ẹni tó ń pọ̀ máa ń mọ lójoojúmọ́. Ẹni tó. Ẹ gbéga. Àwọn CAC dà. Apá abilẹ̀ jókòó sí àbí? Ok, àwọn Baptist lélẹ̀. Àwọn winners. Bring it on, bring it on, bring it on, bring it on, bring it on. Ẹ ṣé.
I am unstoppable. Ṣóun lolúwa sọ.
Welcome to the Lady Evangelist Toyin Abiye. Come on, put your hands together for Jesus. Your hands together for Jesus. Please move to the cake stand. Now, at the count of three, can we sing an happy birthday song for her at the count of three? One, okay, strike. One, two, three, go.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to
Happy birthday.
Happy birthday
to you.
Can I hear hip, hip, hip?
Hooray!
For she's a jolly good fellow. For she's a jolly good fellow. For she's a jolly good fellow. And so say all of us. And so say all of us.
Hooray!
And so say all of us.
Hooray!
For she's a jolly good fellow. For she's a jolly good fellow. For she's a jolly good fellow. And so say all of us. Toyin Abiye, you are unstoppable. You are unstoppable. You are unstoppable. Tóun lolúwa sọ, wọn ò lè dá ẹ dúró. Yé nínú ògo. You are unstoppable. Tóun lolúwa sọ. Thank you.
I am unstoppable. Ṣóun lolúwa sọ.
I've got a witness in my heart that God got me in mind. He's proving He's not each passing day. Many a times I feel I should push it aside, but there is this convincing voice say, yeah, you can. Ó ní ìpinnu, ó ní ìpinnu lórí mi, lórí mi. Ó ní mi lọ́kàn. Ó ní ètò fáyé mi, fáyé mi. Mo ń rebi kan, bàbá mi ní ìpinnu, ó ní ìpinnu lórí mi, ẹ lórí mi.
Ó ní mi lọ́kàn.
Ayérayé ní mi lọ́kàn. Ó ní ètò fáyé mi, fáyé mi. Ọjọ́ ọ̀la yóò sùn wọ́n. He's already there. He's been through it all. With him I'm secured. He will overcome. He's already there. He's been through it all. With him I'm secured. He will over. Ó ní ìpinnu.
Ó ní ìpinnu lórí mi.
Ẹ lórí mi.
Ó ní mi lọ́kàn. Ó ní ètò
Lórí mi, lórí mi, ó ní mi lọ. Ayérayé ní mi lọ́kàn, ó ní mi lọ́kàn, ó ní ètò fáyé mi, sóyìn àbíyè, ọjọ́ ọ̀la Yéṣu wọn. Mo sọ wípé àìgbàgbọ́ mi lá tẹ́mi lÓlúwa, òun ò sì ríre fún ìgbàlà mi. Àìgbàgbọ́ mi là kúrò lọ́nà tèmi lÓlúwa o. Òun ò sì ríre fún ìgbàlà mi. Ó ní kí n ṣá máa gbàdúrà, kí n ṣá máa, kí n ṣá máa gbàdúrà, òun ò ṣèrànwọ́. Àkìsí wà lọ́dọ̀ mi, ìfòyà kò sí. Mo ní ọ̀nà mi bá ṣú, kó jẹ́ kí n rò pé yóò fi mi sílẹ̀ nínú wàhálà. Bọ́nà mi bá ṣú tó yọ̀, kò má jẹ́ kí n rò pé yóò fi mi sílẹ̀ nínú wàhálà. Ó sọ wípé o kì í ṣá máa kìkìdá, kí n ṣá gbàdúrà, kí n ṣá máa gbàdúrà, òun ò ṣèrànwọ́. Bá Kristi wà lọ́dọ̀ mi, ìfòyà kò sí. I am unstoppable. I am unstoppable. I am unstoppable. Ṣóun lolúwa sọ, a ò lè dá mi dúró. Yé nínú ògo. I am unstoppable. Ṣóun lolúwa. Ó yá pariwo. Ó yá sọ̀rọ̀ sókè.
I am unstoppable. I am unstoppable. Ṣóun lolúwa sọ, a ò lè dá mi dúró. Nínú ògo. I am unstoppable. Ṣóun lolúwa sọ.
Ó yá fìgbàgbọ́ sọ tirẹ̀ wípé I am unstoppable. A ò lè dá mi dúró. Yé nínú ògo. Ayé tó dúró kó bẹ̀rẹ̀ sí ní máa rìn. Yé ayé tó rìn. Ó yá ẹ máa sáré. A ò lè dá mi dúró. Yé nínú ògo. I am unstoppable. Ṣóun lolúwa sọ.
I am unstoppable.
I am unstoppable. Mi ò ṣe dá dúró.
I am unstoppable.
Olúwa ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run bàbá mi ni.
A ò lè dá mi dúró. Nínú ògo. I am unstoppable. Ṣóun lolúwa sọ.
Pastor Jide, mo recognize presence anyway. I am unstoppable.
I am unstoppable.
Pastor Jide, you are unstoppable.
I am unstoppable.
A ò lè dá ọ dúró ní mo sọ.
I am unstoppable.
Ee, lórúkọ Olúwa.
I am unstoppable.
Bàbá tí bá mi sọ̀rọ̀ wípé.
Gangan mo fẹ́ kọrin birthday fúnra mi, èmi náà fẹ́ celebrate ara mi. Ẹ wá bá mi dúpẹ́ wípé mo yọdún kan kó. Ẹ wá bá mi dúpẹ́ wípé mo rọ́jọ́ òní. Ẹ wá bá mi dúpẹ́ wípé ilẹ̀ ò gbé mi mì. Ẹ ò dúró ìṣẹ́jú kan fún mi nítorí mi. Ẹ wá bá mi dúpẹ́ wípé mo rọ́dún kan kó. Ẹ wá bá mi dúpẹ́ wípé mo rọ́jọ́ òní. Ẹ wá bá mi dúpẹ́ wípé ilẹ̀ ò gbé mi mì. Ẹ ò fọjọ́ òní dúró ìṣẹ́jú kan fún mi. Ẹ wá bá mi dúpẹ́ wípé mo yọ́dún kan po. Ẹ wá bá mi dúpẹ́ wípé mo rọ́jọ́ òní. Ẹ wá bá mi dúpẹ́ wípé ilẹ̀ ò gbé mi mì. Ẹ ò fọjọ́ òní dúró ìṣẹ́jú kan fún mi. Yeah. Ayérayé mo mọ́ lóore. Engineer yẹ mo recognize presence anyway. Mo mọ̀ ọ́ lóore, mo mọ̀ ọ́ lóore, I will never take it for granted. Mo mọ̀ ọ́ lóore. Pásítọ̀ Jídé, ẹ̀gbọ́n mi dáadáa ni o. Mo mọ̀ ọ́ lóore, Pásítọ̀ Jídé, mo mọ̀ ọ́ lóore. I will never take it for granted. Mo mọ̀ ọ́ lóore, oyè. Mo mọ̀ ọ́. Àní mo mọ̀ ọ́ lóore, oore ààbò rẹ lórí mi. Mo mọ̀ ọ́ lóore, oore lílọ bíbọ̀. I will never take it for granted. Mo mọ̀ ọ́ lóore.
Tí mo nífẹ̀ẹ́ láti máa kọ. Ẹni bá rí àánú gbà lábẹ́ oore ọ̀fẹ́, a máa ṣohun gbogbo bí idán. Ẹni bá rí àánú gbà lábẹ́ oore ọ̀fẹ́, a máa ṣohun gbogbo bí idán. Tóyìn Àbíyè, mo sì rí àánú gbà lábẹ́ oore ọ̀fẹ́. Ìpè Samsoni Àkàndé o, ṣóun ló gbé mi jáde. Àtìlẹ́yìn ìpè gbogbo ẹni tí ò tí ì farapa. Ó ní mo ṣe ń ṣòun gbogbo ebi dán. Ẹni bá rí àánú gbà lábẹ́ oore ọ̀fẹ́, a máa ṣohun gbogbo bí idán. Ẹni bá rí àánú gbà yóò lábẹ́ oore ọ̀fẹ́, a máa ṣohun gbogbo bí idán. Ìwọ náà gbóhùn yẹn sókè sí ọba àwọn ọba, kó sọ wípé fàánú rẹ wá mi rí, fàánú rẹ wá mi rí o, àánú rẹ ló lè mú mi délẹ̀ múṣẹ́ mi o. Ọlọ́run Àkàndé,